Bàjẹ́ ń bá ṣe.
Tá ń sọ̀rọ̀.
Èèwọ̀.
Táwọn náà ṣé wọ́n lórí ọ kò ní yí kò ní yí ẹ̀rọ rẹ.
Ṣé ọ̀gbọ́n gbìlẹ̀? Ọ̀gbọ́n gbìlẹ̀ o.
Bàbá mi èdè oníkejì pọ̀pọ̀ pọ̀pọ̀.
Sórí níwájú èmi àwọn obìnrin bíi iná Adéfioyè ọmọ Àtọ́kẹ́ ló kọ rẹ̀.
Wọ́n rí ọmọ aṣẹ́gi lájẹ́.
Ìgbòho ọmọ làkúlà sọ̀rọ̀.
Ọ̀gbẹ̀gbẹ̀ kan ọ̀gbẹ̀gbẹ̀ kan ó gorí ìrókò lọ́ọ̀rẹ́ kọ́lé tí kígbe adé tán. Ajé.
Ọ̀jẹ̀ ò níbi àsùn sí o, ibi àwo bá kú sí nílé àwo.
Mo gbọ́ kí ló lọ́dà sómi.
Kí sómi gbóná èlùbọ́.
Ó dà sómi ọwọ́ wa ta.
Omi tútù. Kí ló ṣe? Ṣé wọ́n ni?
Kọ́kọ́.
Olórí bíi ti bó kábíyèsí. Ẹ tún fẹ́ bí mi lẹ́nu.
Ká ní mo mọ níwọ̀n níjẹ́ kọ́ ọmọbìnrin yọ lọ. Ìyá ń jẹ́ pé kò sí la.
Irú náà ni bàbá ọ̀nà ìlú jíun.
Adéoyè ìwọ ni.
Sórí ní tèmi ẹrú ni mí, mo sì ti gba kámú.
Elédùà n ò gbà ìyá yìí pọ̀ n ò gbà.
Ẹ wà lẹ́yìn mi. Ẹ fi wá ń kúrú ẹ̀ ń gbafó lórí ibú kan.
Ẹ wò ó bọ́ọ̀rọ̀ ẹ bá gba kábí fún.
Orí bá bẹ burú lọ́rùn ẹ̀.
Dá olóhùn wípé orí bàbá náà kò bàbá rẹ ló bùkà.
Èmi àyọ̀kẹ́.
Èmi ni wọ́n yìnbọn.
Ẹ